Irú àwọn iléèwé bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí olùdarí ìjọ Sẹ̀lẹ̀ tí ayé mọ̀ dáadáa, ǹjẹ́ ẹ tiẹ̀ ní irú èrò yìí láti ní yunifásitì mi lọ́la? Àwọn tó lè ní, kí lè sọ ń pa wọn?
Ṣé o mọ̀ pé olè ló sọ pé téèyàn bá wà tó wá sílé ẹ, tó kọjá ní kitchen níbi tí ìyàwó ẹ ti ń dín ẹran, ah! Ó ní irú òróró wo náà fi dẹ́ran yìí? Kí ni ìtumọ̀ yìí? Kò fẹ́ tètè lọ, ó máa fẹ́ jẹun nílé yìí. Then ó lólè lára, kò tó waṣọ bò ó. Àbí kò yẹ ń sìn sórí covetousness?
Ojú kòkòrò.
Ojú kòkòrò.
Náà.
Òun ló bí school wọ̀nyẹn fáwọn church. Àmàgbowó ìdílé tó bá wọnú camp Oyèdè Adébóyè ń sìn, cemetery wà nínú Redeem. Wọ́n ní tó bá fẹ́ ra lẹ̀ ń bẹ̀, ilẹ̀ cemetery yẹn, ₦1 million. Bí mo ṣe gbọ́ ni o. Ó gbowó lọ́wọ́ wọn títí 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 tí wọ́n fi dákẹ́. Kò dẹ̀ tó dárí jòkú wọn. Ó le tó tó yìí ni. Ha! Nàìjíríà yìí náà ni church oyè, church Redeem yìí náà láyé ọjọ́ kan bí wáyé ní Èbúté Mẹ́ta. Wọ́n tún ṣe revival. Màmá kankan ní kò lọ nájú gbà tó ń gbọ́rọ̀ Ọlọ́run, ó kọ́ ọmọ méjì débẹ̀. Wọ́n tún mẹ́yọ̀ kan palẹ̀ mọ́ wọn lọ lò. Lẹ́gbà tó sọ fún pásítọ̀, pásítọ̀ ní kó máa wọlé, kó máa lọlé. Tó bá tabarẹ́ni tó rọ́mọ, wọn á pè màmá. Ẹ wo church Nàìjíríà, ṣé kò ti le gan? Talk less of pé adẹ̀túgbọ́ lákùrẹ́ àwọn tí rántí pásítọ̀ tó kó flag lé wa lọ́wọ́ ní time 20 years ago, Ayọ̀rìndé, tá máa ju gbogbo everybody máa mú handkerchief báyìí, inú pósí òkú ló ti kó jáde. Ọlọ́run, ṣùgbọ́n ó ń jìyà ẹ̀ lọ́wọ́ ń sìn, ó ti di játijàti, ó ti di rádaràda. Then Evangelical Church of Yahweh dà? Papa wòlíì Babangida, ẹ rántí Àbùjàbá
Bẹ́ẹ̀ni.
tó rí ọkọ̀ lójú omi tó fẹ́ fún?
Àkóso ọkọ̀ àjẹ́.
Ọkọ̀ ojú ọkọ̀ àjẹ́.
Ẹ mọ gbogbo ẹ, ọ̀rọ̀ church náà ni gbogbo ẹ mọ Dàúsà, my God is not, my God is not rich.
Dàúsà.
Wọ́n ní kí Dàúsà lọ bọ̀gún. Lára àwọn tó kó tó fún lágbára ní kó lọ bọ̀gún. Wọ́n ṣe ọ̀rọ̀ sọ fún nígbà tó dé Kẹjà. Wọ́n ní, "How can you say I should go and worship the God of idol? How can you say I should go and worship the God of Ogun? Then what does it mean?" Then what he did, he said they should go and buy dog. Idahosa said they should go and buy dog. They brought the dog and they cut the dog and they cook it, everybody ate it. When did Ogun ate the dog? It's we that ate the dog. Kí ló ní kó ṣe? Ó ní kó pàjá. Ṣé ó ti pàjá bí ó ti pàjá? So àwọn tí ò yé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So automatically, láti dáhùn question ẹ̀ sà, láti kọ́ school kì í ṣe nǹkan tó burú, but má pe orúkọ church mọ́.
Yes, sir.
Ìgbàlà ọkàn ní ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ tó ti fẹ́ jẹ ara ẹ̀ ṣe.
Tó ti fi ẹ̀jẹ̀ ara ẹ̀.
Ara tí ẹ̀ ṣe, ara ẹ̀ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Dẹ̀wọ́n ní Jésù pé ọ́ ọ̀rẹ́ máa bọ̀, torí asán ládùn ayé, ohun gbogbo wá dópin. That's number two. Then number three, ó nígbà tẹ́mi kò mọ̀ pa lágbára ni ayé, ogun ẹ̀ṣẹ̀ pọ́n mi lójú. Ẹ wá bá mi fìyìn fọlọ́run bàbá bàbá olóore o, ọpẹ́ yẹ ọ́, torí èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. I need the university, I need the primary school.
Gẹ́gẹ́ bí ilé Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ilé Ọlọ́run, theology school I need. Ká lè produce more apostles.
Theology school.
Yes, I've wrote two books on sermon medicine.
Ilé ìjọsìn nílò.
I can dash you two. It will urge you to go and be a pastor. It will urge you not to sleep in the house on Sunday. Jẹ́ kí n wá bí kan tó lọ wàásù gẹ́gẹ́ bí nǹkan tí mo kọ síbẹ̀. Sermon medicine. I made it very simple. Ní gbogbo ayé àtọ̀run, ní gbogbo Áfíríkà, kò sẹ́ni tó lè wàásù bí èmi. Because mi ò ní prepare fún wàásù. Mi ò ní ka Bíbélì fún wàásù. Màá wọṣọ, màá da lọ́fíńdà sórí, ó di church. Láàárín ilé mi sínú church, Olúwa ti fi nǹkan tí màá wàásù lé lórí fún mi. Á dẹ̀ ti fún mi ní quotation ẹ̀ láti 1968.
68.
Yes, sir. Then nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, á ti tún ṣàlàyé fún mi. Then automatically, níbo ni mo ti lè ṣe mistake ńbẹ̀? Then tó bá ti gbọ́ pé pastor wọ́n ní wọ́n invite ẹnìkan fẹ́ wá kọ special number, Tí lady yẹn ń dé mọ̀kùmọ̀kùn tó lọ́ọ̀dì mẹ́sẹ̀ tó dórílé dódó lórí gàtẹ́gà bàtà, girlfriend the pastor ni. Ó fẹ́ wá kọ special number. A bẹ̀rẹ̀ sí fẹ̀ fún nínú church bí wọ́n bí ẹni pé agbé ọ̀sán yìí wọlé. Ṣe rí pé àti fi nǹkan mí join church lẹ́nu bá ń lọ, wọn á fún lówó. Ṣé gbogbo ìjọ ló jọ jòkó pé kán fún lówó? Ibi tí àwọn pastor ti ń kọjá àyè wọn ni. So university kò ní ìdí fún church. Ẹni tó bá kọ, ó lè ní flair fọ́rọ̀ ìwé tẹ́lẹ̀, kó like ìwé, ṣùgbọ́n ìpínlẹ̀ tó bá jówó tiẹ̀ àtàwọn ọmọ ìjọ tó bá lówó ń bẹ̀, Wọ́n lè jọ ṣe.
wọ́n lè jọ ṣe. Ó yájú mọ̀ ṣe.
Iye tiwọn, but kò ń ṣe pé kán gbórúkọ church lé, because owó náà máa fi maintain ẹ̀. Then àwọn ọmọ ìjọ á dẹ̀ máa expect pé gbogbo àwọn tá bá ti lọ́bẹ̀ ọ̀fẹ́ ni, àwọn tá bá lọ́bẹ̀ ọ̀fẹ́ ni. Àwọn ọmọ Nàìjíríà kẹrẹ́ mú lè dóyàn kú tó bá rí nǹkan ọ̀fẹ́. Ah, tó bá ń gbọ́ rí gíma, àwọn ọmọ Nàìjíríà ni o. Wọ́n lè bóbìnrin sùn títí kó má rántí wig ẹ̀. Olúwa gbọ́. Níbi tí Nàìjíríà ti níyàwó mẹ́jọ tó dẹ̀ lọ́mọ 21, ọmọ yọ ọmọ tí Àtìkù bí ni, ọmọ yọ ọmọ tí Àtìkù ní ni, ọmọ yọ ọmọ tó ń wẹ́lẹ̀ nílẹ̀ Kaduna ni. Ilẹ̀ ti kún. Mélòó ló fẹ́ sanwó school ẹ̀mẹ́? Mo pàdé ẹnìkan ní Kaduna gbà tí mo gbé Baruna wá ní Kaduna, Sadiq. Sadiq was 39 years old. Sadiq, a Muslim boy, ó dẹ̀ ti ní 39 children. Mo dẹ̀ bẹ̀rẹ̀ pé níbo làwọn ọmọ wọ̀nyẹn wà? Ó ní àwọn ìyá wọn, wọ́n wà lọ́dọ̀ àwọn ìyá wọn.
Àwọn ní almanjiri, almanjiri.
So kí wọ́n wá dárú Redeem àbí kíní kan síbẹ̀, torí university Redeem yẹn, college Redeem nìyẹn. Ṣé wọ́n fẹ́ káwọn eléyìí wọ bẹ̀? Lẹ́gbà tó bá ti ṣe nǹkan tó kọjá agbára ẹ̀, kí ló expect?
Allah.
Mo bí ọmọ kan, ọkùnrin, mo bóbìnrin, mo dẹ̀ ṣe engineer, mo ń ṣe pilot. Báwo mo ṣe lè máa clamor pé kí school dẹ̀wó fún àwọn ọmọ mi? Kò possible. Àwọn tálíkà tí wọ́n gbowó lọ́wọ́ yìí náà ló ń ké tẹ̀lé wọn lẹ́yìn yìí ń sìn. Àwọn tálíkà táwọn Adébóyè gbá lójú, táwọn Oyèdépò gbá lójú, táwọn Abíára gbá lójú ló ń ké tẹ̀lé wọn sìn. Ṣọ pé tó bá yàgbẹ́ lè ṣíṣí máa tẹ̀lé? Ọ̀rọ̀ wọn ṣe rí ni. Àwọn ló pariwo kiri ṣe mi ò pariwo pé ọmọ mi lọ theology school, kó lọ sí school Redeem o, kó lọ sí school Oyèdépò àbí Abíára àbí school journalist o. So no, so àwọn tí Ọlọ́run ò ní kéèyàn kọ́ school, ó dàbí Òǹdó tó kọlà sójú. Nígbà tó kọlà tán, ẹ̀jẹ̀ yíyọ jáde lára ẹ̀ títí ó dákú. Ṣe pé ẹ̀yin fúnra yín lẹ pààyàn? Ọlọ́run ní kéèyàn kọlà fún yàn. Ó ti wá bọ̀rọ̀ gidi bẹ́ẹ̀. Ìwọ ló fẹ́ fàmì sí lára kójọ́ ọmọ Ọ̀yọ́. Ó dẹ̀ tí fọ́ọ̀kì bọ́ náà bẹ̀ sí fífa igbá ìyá fífa ojú ẹ̀. Gbà tó yá, jìnnìjìnnì mú dákú. Yọrọ dípé èèyàn ti dáràn. Tó bá ṣe ń lo òyìnbó, ẹ̀wọ̀n ló máa kú sí. Bọ̀ tó bá ṣe lọ́dọ̀ Aláàfin, tó bá ṣe lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, wọ́n á ní tradition wọn ni. Ẹ̀dẹ̀ ti pààyàn méjì. So automatically Ọlọ́run rán.
Sir. Ó yá.
Daddy.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.